Ìyẹn já.
Káwá lọ bí tá a ti kú ò lánàá.
Àti wà nù yàrá.
A ti wà nù yàrá báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ sì rí eré topic tá a wà yìí?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ ń tẹ̀lé wa púpọ̀.
Púpọ̀.
Ó torí sí ìrìn ẹlẹ́kọ̀ọ́ mẹ́ta, professor tó ń pè mí láàárọ̀ yìí pé ká dákun, bá ń sin rọra ń bá a lọ, òun náà ní ká máa ṣe kíni.
Bẹ́ẹ̀ni, ká máa bá.
Lónìí, principle méjì àti ìdọ́dọ̀ àwọn mọ̀lìkíyà o, àti ìdọ́dọ̀ àwọn mọ̀lìkíyà, bó làwọn ṣe máa ń sẹ̀rùn tó bá bọ́ fún yẹn o lẹ́yìn ìmáàmù. Àti ìdọ́dọ̀ mọ̀lìkíyà o, a kàn sọ pé àáfàá kan di méjì mú. Àwọn mọ̀lìkíyà jàmáà bayna al-qada'i wal-bina'i.
Bẹ́ẹ̀ni, àfa méjì.
Ọ̀nà wo ni wọ́n wá gbà jàmáà bayna al-qada'i Wal ìtìmáàmì àbí wal bina'i?
wal ìtìmá.
Ọ̀nà wo ni wọ́n gbà ṣe àti ìdẹ́bi èyí ń rárá.
Àìdí bẹ́ẹ̀.
Àwọn àhànáfù, àwọn hànàfíyà àti àwọn hànábílà, táwọn méjèèjì dì mọ́ alikọ̀dọ́wù. Kí ni wọ́n ń pè ní kọ̀dọ́wù?
Ẹ̀sọ́là.
Asọ́lànà. Àmọ́ àti máa pèjúwe wa.
Ẹ àpèjúwe lẹ́lẹ́mọ̀ lò.
Alìbínáwù, kí ni wọ́n ń pè ní bínáwù? Asọ́lànà.
Bẹ́ẹ̀ni, má ti àpèjúwe wa.
Àwọn tí wọ́n sì gbẹ́sẹ̀ lébi eyín, àwọn ní Ṣáfi'íyà, àwọn ní àwọn tí wọ́n ń tẹ̀lé mọ́mù Ṣáfi'í. Kí ni wọ́n ń pè lálìbínáwù? Aṣọ. Àmọ́ àti máa pèjúwe wa. Òní láwàá má pèjúwe pẹ̀lú ìrun kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àti lọ́dọ̀ mọ̀lìkíyà. Mọ̀lìkíyà sì là ń lò lọ́dọ̀ tí wàá ń lè yìí.
Bẹ́ẹ̀ni, official.
Mọ̀lìkíyà ní kí ni o? Official madhhab. Òun ní school of thought tiwa ní Nàìjíríà.
Ibi.
Àti ìdọ́dọ̀ mọ̀lìkíyà, torí ẹni tí ò tí gbọ́kọ̀dọ̀ òye, tí ọ̀gbọ́n tí wọ́n ń pè níbi náà òye, ká máa wá ní ẹnìkan jà máa bẹ́ẹ̀ náà kọ̀dọ̀ ìwà níbi náà ìbò ló ṣe àgbọ̀ yìí.
Gbígbé yẹn já December lásìkò February o. Ọjà kàlẹ́ndà tán.
Àtọ̀ ọjà kílẹ̀ pé December.
Ọjà kàlẹ́ndà tiẹ̀ tán nù. Ní wọ́n á já lásìkò February. March láwa yìí. Ọwọ́ ní December ló wọ́n jà ń tò. Ọjà kàlẹ́ndà kọ́ sọdá lókù.
Àtọ̀ ọ̀kanjú nù.
Ọ̀kanjú náà.
Tọ́.
Ọ̀kanjú lábẹ́ gbóná.
Àìkanjú lábẹ́ ìgbóná.
Yọ wọ gbẹlẹ́ yẹn.
Àgàgà irú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ ṣàlàyé fúnra wa Yékéyéké tá a gbọ́dọ̀ kánjú bẹ́ẹ̀ ni.
Yékéyéké. Insha Allah.
Tó lọ́ dàrú mọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwú lọ́wọ́.
Ọmọ ṣàfihàn wa.
Ìrun náà la sì wá kí láyé.
Ìrun làá fi lọ́rùn.
Àmọ́ ká tó yà síbẹ̀, ìta fẹ́ ṣe lónìí lásán, òun ni principle tá a mú wá lánàá òun. Ká máa wá fi ìrun kọ̀ọ̀kan, á máa wá mọ́ lérí ìrun kọ̀ọ̀kan, á máa wá sọ bóòlù ẹ̀sìn sanrun yìí.
Wọ́n bá jẹ́ practical.
Yóò máa jẹ́ practical. Bóòlù ó ṣe sanrun yìí tó bá tẹ̀lé àwọn ànábílà àtàwọn ànáfù, bóòlù ó ṣe san? Tó yẹ pé ọ̀tẹ̀lé àwọn ṣàfihàn, bóòlù ó ṣe san? Àmọ́ méjèèjì wọn àwọn sábà lò lọ́dọ̀ wa yà yìí. Ìta ń lò ní mọ̀lìkíyà, a sì tí ìgbẹnulé mọ̀lìkíyà.
Àmọ́ kí ni Kí ni jẹ́ bàbá padà láwọn kó méjèèjì pọ̀, àwọn kókò dọ́wọ́ àti ìtìmámù wọn kó pọ̀.
àkàlà wọn jà. A padà wá understand ẹ̀ báwọn, a padà mọ̀ báwọn. Nígbà tá a bá ti dákọ̀ dọ́wọ́ mọ̀ dáadáa, tá a sì ti dábì náà mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ká tó débẹ̀, ìbéèrè méjì kan wá. Ìbéèrè àkọ́kọ́ ni pé arákùnrin kan ló wọ mọ́sálásí lọ́dọ̀ àwọn lánàá. Wọ́n ní bó ṣe jọyìn ìmáàmù tí ń ká sámú lọ́wọ́ ní mọ́sálásí àdúgbò. Gbogbo àdúgbò náà ṣe sàrà.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Àgbàlagbà kan ni wọ́n pè.
Ọ̀dà bẹ́ẹ̀, torí ọwọ́ applicable sí gbogbo àdúgbò. Ìṣẹ̀lẹ̀ bòmí náà bẹ́ẹ̀.
Àwọn wá ọwọ́ jọyìn ìmáàmù kèétí kí ṣáì, ọwọ́ jọyìn ìmáàmù táwọn ń ká sámú lọ́wọ́. Àfáàsì nílẹ̀ Lárúbáwá ló ti kéwú. Àwọn akínú àpò kò ní ìdí pé èèyàn lè ṣe báyẹn náà. Àwọn wa ní kádàwọn ká gbogbo àwọn làwọn ọmọ gbọ́ rédíò láàárọ̀ yìí, ká làwọn lọ́yẹ̀ lérí ẹ̀.
Ọ̀nà wo lọ́gbà fi dáa?
Ọ̀nà ọlọ́gbà fi dá? Èyí táwọn báwọn àgbàlagbà tí wọ́n máa ń ṣe, wọ́n ṣe báyìí, tí wọ́n máa ń ṣe lẹ́nu lónìí, wọ́n máa sọ pé wọ́n bá ti kí Ìṣá ìtàn, ní ìwọ́n tí kíní, wọ́n ní wọ́n tí
ìṣá ìkéyìn. Wọ́n tí ọba dé káyìn.
Ìwọ́n tó ọba bá sámú.
Kò kí ìṣá rẹ̀ dáadáa, kó wá bá wa lẹ́nu ásámú.
Kí ìṣá rẹ̀ kó pé pérépéré.
Kó wá bá wa lẹ́nu ẹnu ásámú.
kó wá bá wa ní Eré ásámú àbẹnu ásámú. Bá a ṣe bá tó mọ àgbàlagbà máa sọnù, wọ́n á lè wo ni ọkọ̀ rẹ̀ tinú méjèèjì ẹ̀ mọ èsì rẹ̀ náà wá nìyí. Èyí tó ṣe táàfà wa, Ọlọ́run kó bùn alálùbáríkà àfà tó ṣe bẹ́ẹ̀ náà, Ọlọ́run kó bùn alálùbáríkà wọn pé Atẹ̀tí tírìtẹ̀ yà yín dáadáa.
Tó lóun ló jẹ́ arántí rú èyí. Àti tí ẹ la tó rán wa létí.
Ó tún rán wa létí. Àfà tọwọ́ mọ́sálásí tí wọ́n ká sámú lọ́wọ́ nílọrin yà yín àbí Nàìjíríà yà yín, tóun èsì kí ṣáì tó wá ní òun ọjọ́ ìwọ̀n bẹ ásámú, ìmáàmù sálámà méjì tá ásámú, ó dìde ọ̀sán rákà méjì ìṣáì rẹ̀ tí ìṣáì rẹ̀ náà fi pé mẹ́rin.
Tí ìṣá ìtẹ̀ náà fi pé mẹ́rin.
Ó ṣe Àmọ́ kò ṣètò. Ó ṣe kí ni?
Ó ṣe kò ṣe tó.
Ó ṣe sẹ́, àmọ́ kò ṣètò. Nǹkan bá bẹ́ẹ̀ ni níjọ ni lójú. Dọ́kítọ̀, nǹkan bá bẹ́ẹ̀ ni sẹ́, nǹkan bá bọ́ bàbá ṣe jọ ọ́ lójú.
The chief imam.
Àfọ́ aláàfáà ṣe jọ ẹ́ lójú.
Allah akbar.
Òrèlé tí yóò ṣe wọ̀ ọ́, òrèlé tí yóò ṣe ṣe kí ni? Kò ṣe wọ̀ ọ́. Ṣàìmọ̀ pé Màlìkí àlà ń lò lọ́dọ̀ tí wọ́n yà yìí. Màlìkí yóò sì fàyè gbẹ ẹni tó bá fẹ́ kírun ọ̀ràn èèyàn kó tó lẹ́yìn ẹni tó bá fẹ́ yan náfìlà. Lọ́dọ̀ Màlìkíyà, àlìmútànà fílù láyà ummul muftarida, ẹni tí ń ṣe kí ni o?
Ẹni tí yan náfìlà.
Ìmáàmù tí yan náfìlà kò lè ṣáájú fẹ́ni tí ń ṣe kí ni?
Ìmáàmù fẹ́ni tí ń sọ.
Ẹni tí ètí kírun ọ̀ràn èèyàn gbọ́dọ̀ tó lẹ́yìn ẹni tí ń yan náfìlà kó á lóun ó kí tó bá ti sálámà méjì, òun ó dìde, òun ó pé yòókù.
Lọ́dọ̀ Imam Malik.
Lọ́dọ̀ Imam Maliki, lọ́dọ̀ àwọn Hanabila nílùú Saudi lọ́hùn, lọ́dọ̀ àwọn Shafi'iyya nílùú Cairo lọ́hùn, ní Masara lọ́hùn, àyè gbà yíhun. Àmọ́ lọ́dọ̀ tiwa, ìṣe ìlú ní kíni o?
Ìdàlú.
Àìmọ̀kẹ́sì kọ́ bá bàbá adélẹ̀ ọ̀rọ̀ àfáàgbà tiwa ní Imam Maliki.
Ìmáàmù Darul Hijra.
Ẹ àbí ẹ̀kọ́ Imam Darul Hijra. Ọ̀rọ̀ àfáà tiwa táwa ń tẹ̀lé Nàìjíríà ní gbogbo olùkọ̀kan lórí ìmáàmù tí wọ́n ń tẹ̀lé.
Lásàrè.
Àá ṣe wá bá àfáà tiwa, àá ṣe wá lè tẹ̀lé àfáà míì, àbí kí ṣe pé àfáà wo ní tó gbẹ́sẹ̀ lé?
Lérí tó ṣe.
Lọ́dọ̀ tí Málìkì.
Ètè fi ní ọ̀dà lọ, àmọ́ kò ṣe é dáa.
Kò ṣe dáa tó. Ìtàn máa ń ṣe lé bàbá rẹ ni ó ṣe, ìtàn bá fi mọ bàbá rẹ ni kò ṣe kí ni?
Kó ọmọ ṣe.
Náà ni kò máa ṣe.
Tó bá jíjẹ tọ́ da.
Tó bá jẹ́ ń tọ́ da.
Ọ̀rọ̀ yìí lẹ fi rán mi létí nǹkan kan tí wọ́n kọ́ wa láti kékeré abá lẹ́nu àgbàlagbà nílùú yìí wà ní àyè ṣe tẹ̀sìn tí lé yín ọ̀wá ṣe bẹ̀ẹ̀kẹ̀ àfẹsẹ̀ ojú ẹkún.
Allahu Akbar.
Báwa náà ń sẹ́sìn lé tiwa, ẹ̀sìn tí kò tí wá ṣe bẹ̀ẹ̀kẹ̀.
Bọ́ ẹ bá jẹ́ àbá Sùmọ́nù ojú ẹkún gbọ́,
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Èmi sọ fún àbá Sùmọ́, kọ́dà mo sọ fún àbá Lukumanu, mo ní bẹ́ẹ̀ sì ti ń ṣe bẹ̀ẹ̀kẹ̀, tiwa náà ṣe bẹ̀ẹ̀kẹ̀.
Ẹsẹ̀ ojú ẹkún ó sì ṣe bẹ̀ẹ̀kẹ̀ lóòótọ́, ó ṣe bẹ̀ẹ̀kẹ̀.
Ó bẹ̀ẹ̀kẹ̀. Wọ́n á ní
Ọlọ́run kó fà àlùbáríkà sẹ́sìn náà àtẹ̀sìn ló ń kálukú. Tọ́ mo rò pé mo ṣe nínú ẹni tí ó tí kì í ṣáì lọ́dọ̀ tiwa Nàìjíríà yìí ò lè tó lẹ́yìn àwọn tẹ́ ń ká sámú. Ó kì í ṣáì tiẹ̀ tán lójú ọ̀nà Màlìkíyà táwọn àgbàlagbà ń tẹ̀lé. Ká má da mọ́sálásí rú.
Kódà ọbọ̀ fàdákà bẹ̀.
Ká má da mọ́sálásí rú, ká sì má da ètò táwọn àgbàlagbà ń ṣe kíni tí wọ́n ń bá bọ̀, ká má da gbìyànjú wọn nù. Nígbà tó yẹ pé àìmọ̀ kankan ni wọ́n ṣe kíni o, ni wọ́n máa mọ lérí.
Erí mà ni wọ́n máa lé.
Erí mọ̀ ni wọ́n máa lé ní erí. Tọ́ lọ béèrè ee n tó béèrè ń tọ́ dáa ni.
Púpọ̀.
Gbogbo tó bá wọ̀ ọ́nà òwúlé fèrèkàlẹ̀ níbi kámọ̀ yín lọ́hùn inú tá ní Muhammad sọ pé a ṣe subhana rabbiyal a'la, subhanallahi wa bihamdi, àbí ìbáwọn ẹ subuhu qudusun rabbul malaikati war ruh, kò sí ìtò lè sọnù gbogbo ẹ̀, àbí ìbáwọn ẹ subhana rabbiyal a'la. Tó bá ṣe tán, ó tún wá ṣàdúrà tó wù ọ́. Àwọn èèyàn máa ń gbàgbé kinní hun ibi àdìsí àbí wùrẹ́rà kọ́ ni tá Aisha gbà wá bẹ́ẹ̀ pé ń sọpá nàbì ní aqrabu ma yakunu la abdu min rabbihi wa huwa sajid.
Bẹ́ẹ̀ni.
Abu Hurairah lọ́gbà díìsì náà wá, àbí ìbáwọn látọ̀dọ̀ yálà wa Aisha pa nàbì sọ pé ìgbà téèyàn máa ń súnmọ́ lọ́wọ́ ọba jù òun nígbà téèyàn bá wà ní kíni o, téèyàn bá wà ní fìríkalẹ̀.
Téèyàn bá fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀.
Ṣùgbọ́n bọ́ bá fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀, tó fẹ́ súnmọ́ lọ́hùn gan, ìgbà tó bá wà ní fìríkalẹ̀.
Máa bá sọ. Allah.
Àwọn wa ní àṣẹ subhana rabbiyal a'la nìkan, wọn náà tọrọ ní tá a bá fẹ́ lérí ìfèríkanlẹ̀ náà, ká tọrọ ní tá a fẹ́ lérí kíni o, Lérí ìfèríkanlẹ̀ náà.
Lérí ìfèríkanlẹ̀.
Bẹ̀rẹ̀ àdìsí òun náà ní bẹ́ẹ̀ bí tẹ̀tí máa àdìsí òun náà ní kì í sọ̀rọ̀ mi.
Allahu akbar.
Àbí fasalullah, àbí wadullah, àbí ọwọ́ àánú àdìsí ọwọ́ kama qala sallallahu alaihi wasallam. Tó mo rò pé à á ṣe subhana rabbiyal a'la, à á ṣe subhanallah, à á ṣe subuhu qudus rabbul malaikati wa ruh, à á ṣe níbi ìfèríkanlẹ̀, subhanallah wa bihamdihi, à á máa ṣe níbi ìfèríkanlẹ̀. Ó ti yé báwọn ètò bá rọ Ọlọ́run ní gbogbo ẹgbàá tó wá látọ̀dọ̀ àná Muhammad kò ṣe kọ́ máa gbàgbé àti ṣàdúrà fúnra rẹ̀ náà lérí kíni o, Lérí ìfèríkanlẹ̀.
Ìwọ náà ṣe fún rẹ̀. Tọ́pìkì
Mo rò pé méjì tó wà tọ́ káwá fi bí ìṣẹ́jú 10 ká fi ṣe implementation of the principle, àbí ẹ̀kọ́ ni practicalization, ká practicalize principle tá a sọ lánàá. Ẹ rí i pé ọ̀nà ojú mẹ́ta la láwọn àfáà fi wo ọ̀rọ̀ òun lánàá. Àwọn obìnrin méjì kan ń bẹ, ọlọ́mọsàjà rí wọn pẹ́. Bá a ṣe ń lọ lánàá nínú mọ́tò ni wọ́n pè wọ́n ní bẹ́ẹ̀ ṣe sọ́hun ọ̀dà sáwá ní jòkó ni ọ̀dà mo ti gbọ́, mo ní ẹ sáà di gbogbo ó di kí ni o, ẹjọ́ ó dùn ní ká tún mọ́ dààmú ara wa, ká mọ̀ pọ̀n ọ̀rọ̀ sí méjì.
Ọdún ni.
Sẹ́rí a ti sọ aláwọn ashabul qada'i, àwọn làwọn tó jẹ́ pé Èyí tí wọ́n bá màámù lérí rẹ̀, yọ ọba wọn bá fẹ́ san padà, Wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n wàá bẹ̀rẹ̀ ẹ̀rùn bó ṣe yẹ káwọn gangan ó ṣe kí ni o.
Wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Láti lẹ̀.
Ee, wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n ṣe kí ni o, awalu sọ̀láàtì tiwọn, wọ́n sọ de ákírù kí ni o, sọ̀láàtì wọn. Àbí kò yẹ bá a ṣe fi píríncípù kalẹ̀ lánàá kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Bí èpè wọn bá nǹkan o, àmọ́ bí èpè wọn ò ṣe kí ni?
Wọn ò bá àwọn rákà kan.
Wọn ò bá Àwọn wọn ò bá kan. Sẹ́yìn pé ìrun olóko mẹ́rin ní ìsìn lápèjúwe, ìrun olóko mẹ́rin, ọwọ́ abaraka àkọ́kọ́, ọba kí mo pè é, ọba abaraka gbẹ̀yìn, rákà gbẹ̀yìn. Sẹ́yìn pé tó bá fẹ́ dìde báyìí pé kọ̀dọ́wù ló fẹ́ ṣe, kí la ní yóò ṣe? Yóò fira rẹ̀ sípò pé kò ṣe kí ni o, bí èyí pé kò bá nǹkan kan, bí èkó náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó fi pamọ́ ni, èyí tó bá wọn fi pamọ́ ni o. Tí wọn bá sì fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rùn, bóun ló ṣe bẹ̀rẹ̀?
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú
Fatia, yóò sì ké súra ní rákà méjì àkọ́kọ́ Tó ti yé báwọn ṣe rí àwọn oníkọ̀dọ́wù, ẹja bẹ̀rẹ̀ káwọn ti débi náà wù kọ̀dọ́wù kágbélé àṣùbà.
ní gbogbo bí gbogbo bí irun yányá.
Bó láti practicalize kọ̀dọ́wù lé àṣùbà? Ìmáàmù ń kírun lọ́wọ́, ti kíráka kan tán, ìwọ wá wọlé, ọba rákà ẹ̀yọ̀ kan, àbí ẹ̀kọ́ ni? Ó wá fẹ́ ṣe kọ̀dọ́wù. Nígbà wọ́n fẹ́ ṣe kọ̀dọ́wù, kí la ní yóò ṣe?
Yóò ṣe bí bàbá
Yóò kí bí ẹni tí bó tẹ̀ kó ẹsẹ̀ bẹ̀rẹ̀ kí ni o, Irun rẹ̀ èyí wọ́n tẹ̀ ṣe ṣe bákan, àfi báwọn náà ni.
Irun rẹ̀. Báwọn náà ni.
Òun ò ṣe é ṣe bákan. Ó dìde tí wọ́n bá sálámà tán, ó sì kíráka kan, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó ké fatia, ó sì ké kí ni o, ó ké súra. Sọ pé kọ̀ bó o ṣe mísì ẹ̀, iná ló ṣe kí ni o, iná lọ sán ìgbà tá a fi wí ká.
La fi san.
Ó rí pé n tó mísì, fatia mbẹ́mbẹ́, àbí ẹ̀kọ́ ni? Alikọ̀dọ́wò bílẹ̀ àkúwálì. Alikọ̀dọ́wò Ọ̀sán pẹ̀lú gbólóhùn tó mísì ẹ̀ papọ̀ mọ́ àwọn ọ̀run yẹn.
Bílẹ̀ àkọwálì.
Sẹ́ni pé inú òrun, nǹkan méjì níbẹ̀ nù òrun, a rí àkúwálù ń bẹ, a sì rí àfọ̀álù níbi irun. Gbogbo ohun tó bá fẹ́ kí, nǹkan méjì lọ sápamọ́ sínú òrun. Ọ sọ̀rọ̀ níbẹ̀.
Allahu akbar.
Àwọn kan sì ń bẹ tó ní sọ̀rọ̀, ẹ̀yìn háàtì rẹ náà máa lọ. Àfọ̀álù fíìlù ni.
Iṣẹ́ ni.
Rùkú ní ìsín, ọ̀fàálà ni, iṣẹ́ ni.
Iṣẹ́ ló ṣe.
O lè fẹ́rí kalẹ̀, iṣẹ́ ni.
Òsìrí rùkú.
Òsìrí rùkú, iṣẹ́ ni.
Òsìrí ìfèrí kalẹ̀.
Òjòkólẹ̀, iṣẹ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó yàtọ̀ fún kò ń ké fatia.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ó sì ń ṣe kí ni?
Ó sì ń ké súra.
Láfi ní alẹ́ àfọ alẹ́ alẹ́ ẹ̀sọ̀láàtú mabuniyatun alẹ́ àkíwálì wal àfọ̀álì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Muftatiyatun.
Alẹ́ àkíwálì wal àfọ̀álì. Irun, nǹkan méjì ló consist. Ó sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ tó ké fatia, tó sì ké súra, ó sì máa lọ láti ibì kan síbì kan, ó ń ṣiṣẹ́ nù. Tọ̀, àwọn oníkọ̀dọ́wù, wọ́n ní àwọn ọ̀rọ̀ tó mísì ń ìtẹ́mìlì pẹ̀lú àwọn ọ̀rọ̀ ń, àwọn ní fatia àti kíni o, àti súra. Ibi èyí tó bá san náà, ọ gbọ́dọ̀ pé níbẹ̀.
Yóò pé swati, ó pé.
Súrà ó pé níbi tó bá yẹ kó ti pé. Láfi ní ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀rùn nísìn, kọ́sánì ké fatia nìkan kọ́ lọlẹ̀. Kọ̀dọ́wù tó bá ṣe kọ̀dọ́wù kíni o, ẹyọ kan tó bọ́ fún ọ nínú ìrun àṣùbà àwọn, ó ké fatia àti kíni o, Ọ̀yà ká lọ bí àlásà, ká lọ bí àyílà olóko mẹ́rin.
Irun. àti súra.
Èyí tá a bá fi sọ olóko mẹ́rin ti àyílà, òun náà lá apply lérí olóko mẹ́rin ti àlásàrì, òun náà lá apply lérí olóko mẹ́rin ti ìṣáyì.
Ẹnu kí ó jákè ní.
Ẹ̀hẹ́n. Káwa mú wá nìsín, wọ́n ní èyí tó bá ìmáàmù, ó ṣe bẹ́ẹ̀ pọ̀ bá ọ abẹ́rẹ́ ẹ̀rùn rẹ bó ṣe ẹ̀kọ́ bẹ̀rẹ̀ níbi tí ó ti hàn jù, níbi àwọn ọ̀run olóko mẹ́rin àti olóko mẹ́ta ló ti hàn jù. Píríncípù tá a mú àwọn ibi ìrun àwọn olóko mélòó?
Òpó mẹ́rin àti
àti olóko mẹ́ta ní tí máa sábà hàn jù. Tọ́ alùkọ́dáwù, a fẹ́ apply ẹ̀ sí ìrun olóko mẹ́ta, ìrun olóko mẹ́ta mọ́gíríbì.
Mẹ́rin.
Bó láti apply kọ̀dọ́wù, ẹni tó bára gbẹ̀yìn níbi mọ́gíríbì, bó ni ó ṣe san?
Bó ló ṣe san?
Dókítà, bó ni ó ṣe san?
Bó ló ṣe san?
Ọ̀dọ̀ àwọn oníkọ̀dọ́wù, àwọn Abu Hanifa àtàwọn Hanabila, wọ́n ní yẹ̀kìdí bílẹ̀ àkùwálì, yẹ̀kìdí bílẹ̀ kíni?
àti Bílẹ̀ àkọwálì.
Bílẹ̀ àkùwálì, yọ́ọ́ san àwọn gbólóhùn tó ṣe kíni?
Yóò san irun pẹ̀lú gbólóhùn rẹ̀.
Tó mísì.
Tó mèsì.
Ó ti mísì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ pé rákàgbẹ̀yìn ló bá.
Ọba níbi
Ó ti mísì gbólóhùn Fatia àti súrà mìíràn àkọ́kọ́ mọ́gíríbì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ti mísì gbólóhùn Fatia àti gbólóhùn súrà níbi rákà kejì mọ́gíríbì. Wọ́n sì náà kọ̀dọ̀wù yọ̀há kí àdáà. Tọ́ bá san gbèsè, ọ̀sán bí ìgbà tó ń ṣe kí ni ó ń sojú lówó náà ni.
Ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ mú wá náà
Bí ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ ń mú wá, bí ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ ń kírun náà ló ṣe kí ni?
Ló ṣe san.
Ló ṣe san. A sì sọ lánàá ipe tọ́ bá bá mọ̀ mú níbi kí ni o, tá bá bá mọ̀ mú níbi rákà ìgbẹ̀yìn níbi mọ́gíríbì, ó ṣe bí èyí ẹ̀yin ni mò ń ké.
Ń gbọ́, ń gbọ́.
Ó ṣe bí èyí pé kí ni?
Kí tẹ́ wí ni mo fẹ́ kọ́ lẹ̀.
Ó ṣe bí èyí pé kí ni, dókítọ̀?
Ó ṣe bí náà.
Ó ṣe bí èyí pé ọba nkankan. A fi ṣàlàyé ni, àmọ́ ọba ọ wá ṣe bí èyí pé ó ṣe kí ni?
Ó bí ìgbà tó gbá
Bí ìgbà tó tẹ́ńtẹ́ wàá bá kankan bí tó bá fẹ́ dànù ara rẹ̀, kí bò ní ó ṣe bẹ̀rẹ̀ rẹ̀?
Yọ bẹ̀rẹ̀ rẹ̀ látàkọ́kọ́ náà ni.
Kí ló fi bẹ̀rẹ̀ àkọ́kọ́?
Yóò ké Fatia.
Yóò ké súrà.
Yóò sì ké jákè tó bá Yóò ké Fatia, yóò sì ké súrà.
Ibi rákà kejì náà kọ́, kí ló ṣe? Báyìí pé jẹ́jẹ́ ni yóò ké ní kíni?
Ní jẹ́jẹ́, báyìí pé jákè ni yóò ké jákè.
Báyìí pé yóò ké ní jákè, àbí dókítọ̀? Mo rò pé eré àbẹ̀hún ó ṣe kíni?
Ọ kílíà.
Mo rò pé eré àbẹ̀hún ṣe kíni, dókítọ̀?
Ọ̀yanjú, ọ̀yanjú.
Mo rò pé kílà àwọn ń bọ̀. Bóun ló ṣe wá san?
Bóun ló ṣe san?
Ṣé yóò kí rákà méjì tó mísì ń, dókítọ̀? Tí yóò kí rákà méjì tó mísì ní mọ́gíríbì ń, ó ti gbọ́ pé òun ó kí bẹ́ẹ̀ ni tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ́ẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rọ, ó ṣe kí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ṣé yóò wá kí rákà méjì tó mísì ń papọ̀ lẹ́ẹ̀kan náà ni?
Tẹ̀léra wọn.
Tí ó kì tẹ̀léra wọn ni pẹ̀lú fatia àti Pẹ̀lú fatia àti súrà.
Nígbà ọjọ́ pọ́ fẹ́ san ni. Súrà.
Àbí kò ní kì tẹ̀léra wọn, yóò fi jòkó láwọn méjèèjì láàrin? Èwo láàṣẹ inú méjèèjì?
Mo láṣẹ.
Ẹ̀yin obìnrin méjì, Ọlọ́run tẹ́ béèrè question yìí lọ́wọ́ mi, ẹ máa gbé sí rẹ o. Ọ̀rọ̀ méjì làwọn oníkọ̀dọ́wù sọ níbẹ̀. Ọ̀rọ̀ mélòó dọ́kọ̀?
Ọ̀rọ̀ méjì làwọn oníkọ̀dọ́ wù sọ ń bẹ̀.
Wọ́n ní lóòótọ́, àmọ́ pé yóò kí bẹ́ẹ̀ tọ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rù rẹ̀ lóòótọ́ ni. Yóò ké fatia mọ́gíríbì, yóò ké jákè.
Yóò sì ké súrà.
Yóò ké súrà rẹ̀ náà, yóò ké jákè.
Náà.
Ibi rákà kejì náà yóò ṣe bẹ́ẹ̀ náà, yóò ṣe bẹ́ẹ̀ náà.
Yóò ṣe bẹ́ẹ̀ bíráka kejì náà.
Fatia jákè.
Yóò ké súrà
súrà náà jákè. Sẹ́yìn pé ìwọ̀n òrújú nìsí?
Òrújú.
Ọ̀dà, ṣé wàá kí papọ̀ ni?
Tó yóò kí tẹ̀léra wọn ni yóò kí pọ̀.
Àbí yóò àbí yóò là láàrin pẹ̀lú ìjòkó?
Àbí yóò
Àwọn Ahanaf, àwọn ní báwọn ṣe fẹ́ kó kí, òun ní kó mú méjèèjì náà tẹ̀léra wọn. Òun ní kó ṣe kí ni?
Ó kí tẹ̀léra wọn.
Kò gbọ́dọ̀ jòkó.
Kọ́ mọ́ yà láàrin.
Kò gbọ́dọ̀ ṣe kí ni?
Kọ́ mọ́ jòkó yà.
Kò gbọ́dọ̀ jòkó lẹ̀.
Gbọ́dọ̀ jòkó.
Kó kí tẹ̀léra wọn ni.
Àwọn ànáfù nù.
Àwọn ànáfù sẹ́yìn pàrọ̀ náà àṣàbùrù kọ̀dọ̀ ní àwọn méjì.
Àsábùrù kọ̀dọ̀ ni wọn.
Àmọ́ bí bóun ló ṣe kí òun, wọ́n yapa inú ara pẹ̀lú àwọn Hanabila.
Àhánáfù, àwọn ní kò gbọ́dọ̀ jòkó.
Ànáfù àti Hanabila, àwọn méjì kọ̀dọ̀ òun ni wọ́n ti panu pọ̀.
Wọ́n pa wọ́n mi kọ̀dọ̀ wù.
Àmọ́ láàrin ara wọn náà, Kí.
Àwòrán tí wọ́n fi wá kí. Ṣé yóò kí méjèèjì tẹ̀léra wọn ni?
Àbí
Láì ní fìjòkó là á láàrin. Àbí yóò kí ẹyọ kan, yóò fìjòkó là á. Yóò tẹ̀lé tó wá kí kejì náà, yóò sì ké súrà. Yóò ké fátìhà, yóò sì ké súrà.
Tọ́ àwọn ànáfù náà hàn méjèèjì ló kí pọ̀.
Ní fìjòkó là.
Kò ní fi jòkó là. Yóò kéwú jáke fatiha bíi tiraka àkọ́kọ́, yóò sì kéwú jáke, yóò ké súrà náà jáke bí raka alákọ̀ọ́kọ́ òun náà. Bí kò ní jòkó, yóò dìde.
Yóò ké rákẹ́.
Yóò ké rákà lẹ́kẹ̀ẹ́ pẹ̀lú fatiha àti súrà. Yóò wá jòkó, yóò wá ṣe kíni? Yóò wá sàtáyà, yóò wá sálámà.
Sàtáyà.
Wọ́n ní bí ó ṣe ṣe nu, bí ó ṣe kínu.
Torí pé méjì náà lọ jẹ tẹ́lẹ̀ ní gbèsè. Yóò sì kí tẹ̀léra wọn bá tẹ̀lé bẹ̀rẹ̀ rún náà.
wọn náà Bí màmú náà ṣe kí tẹ̀léra wọn.
Kí tẹ̀léra wọn.
Tọ́ àwọn Ànábìlà ọ̀ àbáyíjà, àjọ papọ̀ níbi kíni o?
Kọ̀dọ̀wù tó Ànábìlà. Níbi pé
Ipe yóò kí bí ẹni tọ́sẹ̀ bẹ̀rẹ̀ yóò bí ní kọ̀dọ̀ òun lóòótọ́ ni, àmọ́ yóò jòkó. Àbí òye báwọn yóò ṣe kíni?
Yóò jòkó.
Yóò jòkó.
Tọ̀.
Yóò máa fi èyí tó bá òun ṣàkọ́kọ́, yóò wá fèyí tó kìsì kejì òun tí ń já kọ́kọ́ tiẹ̀ tó dákí, tó já kọ́kọ́ tiẹ̀ tó dákí òun, yóò jòkó bí màmú ṣe máa kí gẹ́gẹ́.
Ó ti yé.
Yóò ṣe kíni o?
Bí yàrá ti kí rákà méjì.
Èèyàn máa ń jòkó bí òun ni.
Irun rẹ̀ yìí ti pé rákà méjì báwọn. Ó yẹ kó jòkó.
Ipa yẹ kó jòkó.
Lọ́dọ̀ tàwọn Ànábìlà.
Lọ́dọ̀ ọ̀nà mi akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ tẹ̀lé kọ̀dọ̀, wọ́n fẹ́ tẹ̀lé àwọn ànábìlà àtàwọn ànáfù, èyí tó bá wù ọ́ nù súrà méjèèjì yìí ló lè ṣe kí ni o?
Ló lè ṣe àwòrán méjèèjì.
Ló lè ṣe. Tó bá jẹ mọ́gíríbì, tẹ̀sí pé mọ́lìkíyà lọ tẹ̀lé o, tẹ̀sí àti ìdọ́dọ̀ mọ́lìkíyà o.
Tọ̀. À ń bọ̀ wá bẹ́ẹ̀.
À ń bọ̀ wá bẹ́ẹ̀. Tẹ̀sí pé mọ́lìkíyà lọ tẹ̀lé o, tó bá fẹ́ tẹ̀lé àwọn ànáfù, Àtàwọn Ànábílà.
Ànábílà.
Bọ́bá wọ méjì tó ṣe kí ni o tó mísì òun kó kíkọ kó fi jòkó kan kó fi ṣe kí ni, kó fi sálámà lẹ́yìn méjì, lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, àbí ẹ̀kọ́ ni?
Méjèèjì tó jẹun. Àwọn ànáfù nù.
Tàwọn ànáfù wọ́n sì wọ́ kó kíráka kan, kó ké Fátíà ń bẹ́ àti súrà, kó ké jákè, kó wá jòkó.
Tọ́.
Ọ wá tún dìde, ó tún wá ké Fátíà àti súrà, ó tún ké jákè náà, ó tún ké Fátíà Sọ ma pé o ti fi èyí tó ọba mọ̀ọ́mù o ti fi pamọ́, òun ní ákírù sọ̀látíkà.
àti súrà.
Fátíà nìkan ni o sì bá lọ́dọ̀ mọ́mù náà, ó ti fi ṣègbẹ̀yìn mọ́gíríbì tiẹ̀ náà pé Fátíà ni wọ́n náà kí gbẹ̀yìn nu.
Dá o. Ó yé.
Àbí kò yé ni?
Yányá.
Kò yé báwọn.
Ó ti yé.
Ẹ̀hẹ́n. Tó bá dìde níbi ìjòkó tó yẹ kó jòkó, tó kẹyọ̀ kan tó wá jòkó lẹ̀, yóò dìde, yóò tún ké Fátíà àti súrà ni o.
Yóò sì ké jákè.
Yóò sì ké jákè, yóò wá sálámà. Àbẹ̀kọ́ ni ó ti fèyí tó bá mọ̀ọ́mù ń bẹ̀ ń èyí tó bá mọ̀ọ́mù ń bẹ̀ ń, ó ti fi sẹ́ pé Fátíà nìkan náà ni mọ̀ọ́mù ké bẹ̀, ó ti fi ṣègbẹ̀yìn títí ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé Tàwọn ànábílà nù, ó kílẹ̀ àbáwọn àbí òkílẹ̀?
Àwọn ànábílà nù. Ó kílẹ̀ àyányá.
Ọ̀dà ẹja lò fúnrun olóko mẹ́rin, ká ló kọ̀dọ̀ fúnrun olóko mẹ́rin. Ẹni yìí ọba ìṣáyì rákà kan lọ́ba ń bẹ̀. Bóun ló ṣe san rákà mẹ́ta tó kù lọ́dọ̀ àwọn oníkọ̀dọ́wù, lọ́dọ̀ àwọn oníkèmọ̀kè dọ́kítọ̀, àwọn oníkọ̀dọ́ Àwọn ànábílà bóun ló ṣe san rákà mẹ́ta tó ṣẹ́kù?
Àwọn ànábílà.
Ẹ rí i pé a sọ pé kọ̀nsídà rákà tó bá ń bí èkó òsè kí ni?
Òfin pamọ́.
Òfin pamọ́ bí èkó wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Irun rẹ̀ ni.
Irun rẹ̀.
Ọ̀nà méjì náà ló fi wá kírun olóko mẹ́rin náà.
Bàbá lọ́dọ̀ àwọn ànáfù.
Ọlọ́dọ̀ àwọn ànábílà.
Yóò fi rákà méjì papọ̀.
Papọ̀.
Àlàyé tẹ̀sẹ̀ níbi Àlàyé tẹ̀sẹ̀
Èyí náà níṣẹ́ ẹ̀ ti gbà tán. Èyí náà níṣẹ́ èyí tá a bá àwọn ànáfù lọ fẹ́ tẹ̀lé, ó kíráka méjì, ó ké Fátíà àti súrà jákè bí méjèèjì.
Ó
Ó wá jókòó, ọ̀sẹ̀ tún wá dìde, ó wá ké Fátíà nìkan. Sọ pé o ti bá Fátíà kan bí gbẹ̀yìn tí màmú kí Fátíà méjì tó yẹ kó gbẹ̀yìn rẹ náà tí wá gbẹ̀yìn rẹ nù.
Ọ sọ ọmọ. Lọ́gbẹ̀yìn.
Ó wá sẹ̀ sálámà tó kílíà.
Yányá.
Ẹ dákun, ẹ tún àlàyé òun ṣe.
Àlàyé tẹ́ ẹ ṣe fún wa náà ni pé Ọ̀nà kan tàwọn ànáfù nù ni.
Ọ̀nà kẹta àwọn ànáfù.
Ó ní pé bẹ́ẹ̀ yẹn bá bá ìrun rákà ẹyọ kan níbi ìrun olóko mẹ́rin ní ìṣáì lápèjúwe.
níbi olóko mẹ́rin. Ní ìṣáì lápèjúwe.
Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ tẹ̀lé ti àwọn ànáfù, òun làwọn tó jásí pé ní àwọn náà papọ̀ àti àwọn àdábílà pé kọ̀dọ́wù náà làwọn méjèèjì ó ṣe.
Lè kọ̀dọ́wù.
Àmọ́ àwòrán tí sísan lọ́wọ́ àgbé wá lọ́dọ̀ àwọn ànáfù ni pé yóò ké rákà kínní, yóò ké fatia, yóò ké súrà lè jákè, yóò ké rákà kejì, yóò ké fatia, yóò ké súrà lè jákè. Ìgbà ni ó tó jòkó, yóò wá sàtáyà. Bọ́ bá sàtáyà parí, yóò wá nàró, yóò wá ké fatia Nìkan ní jẹ́jẹ́ tí ó máa jẹ́ pé ní ìkan tó ti fi pamọ́ tẹ́lẹ̀ tó ké jẹ́jẹ́ Ìgbà tá a bá fi kàlà fi sàn bí méjèèjì ṣe wá lọ́dọ̀ ìmáàmù náà tó ké súrà àti fatia Níbẹ̀rẹ̀ rẹ̀ tó ké méjèèjì tẹ̀léra wọn, tó padà wá ké méjèèjì ti fatia lásán ní jẹ́jẹ́, bẹ́ẹ̀ náà tiẹ̀ náà sí rí hùn.
Yóò wá mú nìkan. Yóò fẹ́ kejì yìí kún. Nígbẹ̀yìn irun rẹ̀. Nígbẹ̀yìn. Sẹ́ni pé ó pé mẹ́rin àbí ó pé mẹ́rin?
Ó pé.
Tọ́ bá ọ̀dọ̀ àwọn ànáfù ló fi sánú àwọn kọ̀dọ́wù nù.
Bẹ́ẹ̀ni.
Kọ̀dọ́wù kejì tó bá fẹ́ san, ọba ìgbẹ̀yìn rákà níbi irun ìṣáyì àbálàsárì àbí irun otu mẹ́rin ẹ́ zúúrì.
Zúrì.
Sórí bá a ṣe sọ gẹ́lẹ́ náà, bá a ṣe sọ tí wọ́n bíbí gẹ́lẹ́ náà ni ó ṣe kí ni o, ó ké fatia àti súrà lákọ̀ọ́kọ́, ó wá jókòó lẹ̀. Ìṣẹ́jú 5 ló kù. Ó wá ṣe kí ni o, ibi rákà àkọ́kọ́ tó bá kọ́ ké pẹ̀lú fatia àti kí ni o?
Àti súrà.
Àti súrà, ó ṣe kí ni, ó jókòó lẹ̀.
Ó jòkó ni.
Ọ̀hún tán lò ní kí méjì pọ̀, ó jókòó.
Àwọn ànábílà nù.
Àwọn ànábìlà, ó jókòó, ó sàtáyà, ó wá dìde, ó wá tún ké fatia àti súrà bẹ́ẹ̀ pé ìṣáì ní ó ké jákè náà ni.
Bẹ́ẹ̀ni. Ńlọ.
Ó wá lọ lè ferí kalẹ̀, ò ní jókòó lókè, ò ní jókòó mọ́, ò ní jókòó mọ́, ò ní jókòó, ó lọ sókè.
Ní jòkó mọ́.
Ó wá ṣe ké fatia nìkan, fatia tó ké ń gbẹ̀yìn pẹ̀lú fatia tó báládọ̀ mọ́mù tó ké, méjèèjì ó ti fi kúnra wọn, ó ti jẹ́gbẹ̀yìn irun rẹ̀.
Ọmọ bí ó ṣe tó.
Mo rò kó só kílíà.
Ó kílíà yányán.
Wallahu a'lam.
Ó bá dọ̀là àmọ́ yanjú yòókù.
Àmọ́ ẹjú bìnà.
091.